Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́, a kú ọ̀sán, a kú ìrọ̀lẹ́, a kú alẹ́, a kú ibikíbi tí ẹ ti ń gbọ́ wa pẹ̀lú àsìkò tẹ wà lọ́hùn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan bẹ ṣe ń tẹ́tí sí wa. Kàyéfì kan mo mú wá síwájú wa ní òní yìí. Lọ́ bá ní, kì í máa ṣe kékeré. Lọ́ bá ní ṣe ni blue blue yẹn Rónkẹ́, olórí Rónkẹ́. Àṣé olórí Rónkẹ́ pẹ̀lú bó ṣe rọra ń ṣe mọ́lọ́mọ́lọ́ bẹ́ẹ̀ yẹn, òun àti Tọ́pẹ́. Àwọn méjèèjì mo máa like wọn. Pé wọ́n ń ṣe gìràgìrà, wọ́n dẹ̀ ṣe, wọ́n ń kọjá ààyè wọn. Àṣé ọ̀tẹlẹ̀múyẹ́ gbáà ni wọ́n. Adákẹ́jà ni wọ́n. Ah, oró inú wọn ju tejò lọ. Kì í ṣe kékeré o. Lọ́ bá ní, níṣe ni olórí Rónkẹ́ pé àṣé ó ti lọ invite ẹni tó fẹ́ máa bá wọn máa ṣiṣẹ́ ní ààfin. Ó ní kó wá jókòó sí ààfin, kó wá, ó ní 3 days ló fi ránṣẹ́ yẹn pé kó wá. Pé immediately tó bá kàn ti rí pé Naomi, pé torí Naomi ò sí nílé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, pé ó wà lákùrẹ́. Torí ọ̀rọ̀ wọn tí yanjú gbogbo àwọn ọ̀rọ̀ àtijọ́ tí ó ti dé láti kidnapping or no kidnapping, wọ́n yẹn sọ, ó yìí ní kí ààfin yẹn, kóun yé sanctify ààfin yẹn kóun tó wà, pé òun yìí ní prayer tó òun ń ṣe, kóun fọkàn balẹ̀ láti ṣe prayer yẹn. Òun ló fi kọjá sákùrẹ́. Meanwhile, ṣe ṣá mọ̀ pé First Lady ti sọ fún pé ó gbọ́dọ̀ lọ sinmi ní ìlú òyìnbó, ní UK, pé kó tiẹ̀ lọ sinmi. Kó tiẹ̀ ju ọjọ́ mélòó kan kó tiẹ̀ rest kí ọpọlọ ẹ̀ lè calm down. Pẹ̀lú trauma tó ti rí pẹ̀lú àwọn agbébọnrìn, àwọn kidnappers wọ̀nyẹn. Ah! Ó lè ṣe èèyàn léṣe, ó lè wọ̀ èèyàn lẹ́mìí, ó lè fún èèyàn hypertension, ó lè disorganize brain èèyàn. Gbogbo system ọmọ yẹn ó lè disorganize. Kó lọ sí ìlú òyìnbó kó lọ rest. Wọ́n ní kábíyèsí sọ pé, "Ah, First Lady, ó lè ní kí ìyàwó òun lọ, ó lè ṣe kíní kan." Ní Naomi ní tóun ò bá lọ, pé tóun ò bá lọ pé kò ní dà. Torí woman yẹn ó sọ òótọ́ ọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀ gidi, tó bá lọ pé òun á lọ. Òun máa lọ o, bó tí ẹ sọ pé kóun máa lọ, pé òun fẹ́ lọ. Pé ṣùgbọ́n òun ló mọ bí ẹ̀mí òun ṣe gbọ̀n sí. Òun ló mọ bí situation life òun ṣe rí, pé títorí ẹ kí kábíyèsí kàn sinmi ẹ̀dọ̀, pé kì í ṣe pé bóyá òun sì fi kọ kábíyèsí kóun tí ẹ lọ rest. Ó tán o. Meanwhile, ìyẹn ti Tọ́pẹ́ kí ló ń jẹ pé anytime yẹn Rónkẹ́ pé any moment. Rónkẹ́, olórí Rónkẹ́ ní any moment tí Naomi bá máa dé, òun á ké sí pé kó tètè máa bọ̀, kó wá ṣe, kó wá dènà dè Naomi. Torí gbogbo wọn ò fẹ́ kí Naomi dúró sáàfin. Ṣé ẹ ń rí ọ̀rọ̀ nígboro ẹnu? Torí gbogbo wọn wà, wọ́n ní ọwọ́ sí kidnapping tí wọ́n kidnap ẹ̀. Wọ́n ní blue blue. Olórí Rónkẹ́ wá sọ wípé kí àjẹ́ yẹn kó stand by, tí Naomi bá ti dé sí ààfin yẹn, òun á kàn contact ẹ̀, ẹni tó ń ṣiṣẹ́ fún. Àṣé wọ́n ní ẹni tó ń ṣiṣẹ́ fún. Olúkálùkù ló ní àwọn àjẹ́, strong, strong ọ̀gá nínú àjẹ́ tó ń ṣiṣẹ́ fún wọn. Wọ́n ní bó ṣe wá di pé bá ṣe gbọ́ o. Wọ́n ní meanwhile pé kábíyèsí ti gbọ́ information pé Naomi ti fẹ́ travel out. Ó ti gbọ́ pé ìjọ yẹn gangan gangan, ìjọ tó fẹ́ travel out yẹn. Ní kábíyèsí gbọ́, kábíyèsí lọ dúró dè wọ́n ní airport láti lọ catch up plane tó fẹ́ wọ̀, private jet tó fẹ́ gbé, wọ́n ti charter ẹ̀. Wọ́n ní bó kàn ṣe dé airport, ó kàn dé sí kábíyèsí. Àwọn kábíyèsí àtàwọn entourage tí wọ́n dúró sí ààfin, wọ́n ti dúró de Naomi ní airport. Naomi kàn dé sí wọn pẹ̀lú wọn àtàwọn ọmọ ẹ̀, kàn dé sí wọn àtàwọn ọmọọṣẹ́. Ah ah, Naomi, o fẹ́ travel out. Èmi ò ní kó má travel out. But eléyìí tó fẹ́ gbé ìgbésẹ̀ kò, òun ò tí ì ní kí èmi àti ẹ gbọ́dọ̀ mọ̀ ń pa ẹ̀.
A gbọ́dọ̀ mọ̀ ń pẹ̀, mo gbọ́dọ̀ mọ̀ ń pẹ̀, mo gbọ́dọ̀ mọ area ibi tó ń lọ, mo gbọ́dọ̀ mọ̀ in and out. Báwo ló kàn ṣe máa lọ lẹ́yìn mi báyìí? Ah, ó ní kábíyèsí pé ẹ understand. Mo ti sọ fún yín fí pé mò ń ṣeré. Tẹ bá mọ nǹkan tí òun face, bẹ́ẹ̀ ni màá sọ fún òun. Ẹ má discourage òun mọ̀ pé ẹ jẹ́ kí n lọ rest. Tí n bá ti rest máa wá. Ó ní kábíyèsí ní lá. Since tó jẹ́ pé ò sọ fún mi pé ó yá láàfin. Wọ́n náà yẹ kó wọn. Ó ní bí ọmọ yẹn kàn ṣe rí bàbá ẹ̀. Ìyẹn Tadéníkàwò kàn sáré lé bàbá ẹ̀. Ah, bàbá àwọn kìnìún kan, ọmọ tó jẹ́ pé kò fẹ́ máa kúrò ní ẹ̀gbẹ́ bàbá, ó fẹ́ kí ìyá òun àti bàbá òun kan wà united gbogbo every time kó máa rí wọn. Á lọ sí ọ̀dọ̀ ìyá lọ sí, kó máa rí wọn ṣáá, kó máa ṣe mùkúmùkẹ́. Kò sọ ọmọdé náà tí ò lè. So kò sọ ọmọdé náà tí ò fẹ́ rú ẹ̀. So wọ́n ní bí èmi Naomi ló àpótí o pé àwọn ti ṣe tán, àwọn fẹ́ lọ. Wọ́n ní bẹ́ẹ̀ lọmọ yẹn sọ pé mo máa tẹ̀lé daddy mi. Ìyẹn Tadéníkàwò, bàbá mi ló fẹ́ tẹ̀lé, ó fẹ́ tẹ̀lé bàbá ẹ̀. Ah, wọ́n ní bọ́wọ́ Naomi ṣe bọ́ ni. Gbogbo kábíyèsí dẹ̀ ti cancel flight yẹn. Tó jọ ń lọ sí, tó bá tiẹ̀ fẹ́ travel, á jọ lọ plan ẹ̀. Bó tún ṣe wọ́ wọn lọ sí ààfin nìyẹn o. Mo dẹ̀ mọ̀ pé ó ti pẹ́ tí Naomi ti ń jagun tó dẹ̀ ń ṣẹ́gun. Kò sí ni. Kò sí bó ṣe lè tán Naomi lọ sí bèbè ikú báyìí, Ọlọ́run máa kó yọ ni. Àṣírí máa tú. Iná Ọlọ́run ó máa tàn sí Naomi. Ó dẹ̀ máa jó gbogbo àwọn ọ̀tá run. Wọ́n ní bí kábíyèsí ṣe gbé wọn dé ààfin ni. Àṣé kábíyèsí tí ò mọ nǹkan tó ń lọ, kò mọ nǹkan kan, ó kàn bí Ọlọ́run ṣe ránṣẹ́ ló fi ń lọ. Bó ṣe lọ bá ọmọ ẹ̀ nìyẹn. Ó ṣe lọ, bó ṣe, wọ́n ní bí Naomi ṣe dé, ó kàn ṣílẹ̀kùn ẹ̀, bó ṣe wọlé báyìí tó wọ ọ̀kan bá tó bẹ̀rẹ̀ sí ní cast, tó bẹ̀rẹ̀ sí ní bá, tó gbàdúrà. Of course, normal thing nìyẹn. Àwọn aládùúrà bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tó bá wà careful, tó fẹ́ gbé ilé ayé ẹ̀, kí ó fẹ́ kí ìgbé ayé ẹ̀ kó wà ní ìrọ̀rùn, ó jẹ́ ìrọ̀rùn fún un, ó máa máa gbàdúrà. Torí Bíbélì sọ fún wa pé ká máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní ń cast gbogbo all forces and earth and everything tó wà ní àyíká àti lágbègbè. Wọ́n níbi tó ti ń ṣe prayer yẹn. Bí kábíyèsí gbogbo wọn ṣà, wọ́n ní wọ́n kàn gbọ́ ariwo. Bí pé wọ́n kàn rí kíní yẹn tó wá ń fẹ́ bọ̀ wá, tí wọ́n ti rí pé Naomi ti dé sí ààfin. Wọ́n ní bí ẹyẹ yẹn kàn ṣe ń fò bọ̀ nìyẹn, ó kàn ó fò sórí, ó fò sí, ó balẹ̀ sí àárín méjì palace. Wọ́n ló jábọ́ sí palace. Wọ́n ní bó kàn ṣe jábọ́ báyìí, ṣe ló dẹ̀ di odindi èèyàn. Wọ́n láwọn security ló ti rí kíní, ah, kí ló ń jábọ́ yìí? Ó dẹ̀ di odindi ìyá arúgbó. Allegedly bá ṣe gbọ́, wọ́n ló dẹ̀ turn to ìyá arúgbó. Torí gbogbo èèyàn kàn ṣe pariwo ní ẹ́, irú ẹyẹ wo ló di èèyàn? So ká má fojú di gbogbo àwọn ẹyẹ tó ń fò yẹn. Àwọn ẹyẹ tó Ọlọ́run dá ọ̀tọ̀ ni. Àwọn tí èèyàn rán ọ̀tọ̀ ni wọ́n. Àwọn náà máa ní ẹyẹ bíi ti ẹyẹ tó Ọlọ́run dá. Èyí tó bá ṣìrìn, Ọlọ́run máa, ó máa mú wọn balẹ̀ ni, ó máa jó, wọ́n máa kán ìyẹ́ wọn, wọ́n máa jábọ́ ni. Wọ́n ní bó kàn ṣe jábọ́ sí ààfin báyìí, ṣe ló dẹ̀ di èèyàn, ìyá arúgbó. Gbogbo èèyàn wá pélé, ẹ́ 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 ẹ́, àṣé Rónkẹ́ ló rán. Wọ́n ní bo ni tí wá kí lè lórí kan ṣe òun jẹ́jẹ́, ló bẹ̀rẹ̀ sí ní ká o. Pé Naomi lòun wá wá. Naomi. Ó ló ti, láti 3 days ló ti ń ṣọ́ Naomi pé kó wọ ọdún, ọjọ́ tó bá máa wọ bíbà kó òun dé, kó òun bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára rẹ̀. Kí wọ́n ní kí Naomi má wá sí ààfin, kò dẹ̀ ń gbọ́. Nítorí ẹ̀ ló ń ṣe fẹ́ face ẹ̀, kó òun kó lójúkorojú. Wọ́n níbi tó ti ń jẹ́wọ́, tó ti ń sọ, wọ́n ní Naomi bí gbogbo wọn ṣe jáde, everybody. Wọ́n ní bí everybody ṣe ń ṣe ha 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 ha, hmm hmm. Wọ́n ní à pé òṣùwọ̀n ẹ ti kún, ení yìí ló máa kú. Wọ́n ní before you know it, pé bó ṣe ń jẹ́wọ́ tó ṣe wípé Rónkẹ́ ló rán òun. At the end of the day, wọ́n nígbà tó kà tán tí gbogbo ayé, wọ́n ní ó kàn bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ní bó ṣe ń pọ̀ ẹ̀jẹ̀ ni, bó ṣe ń pọ̀ ẹ̀jẹ̀ ló ń kà ló ń pọ̀ ẹ̀jẹ̀. Wọ́n ló ń pọ̀ ẹ̀jẹ̀, pọ̀ ẹ̀jẹ̀, pọ̀ ẹ̀jẹ̀, pọ̀ ẹ̀jẹ̀, pọ̀ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ sápa lórí. Wọ́n ní bó ṣe kú sáàfin nìyẹn. Wọ́n ní tẹ bá rí láàfin lánàá pé kì í ṣe kékeré o. Wọ́n ní odindi àjẹ́ ó kú ní ààfin. Àjẹ́ tí Rónkẹ́ rán wá, wọ́n ló kú.
Íńtánẹ́ẹ̀tì yẹn ti pariwo látàná pé wọ́n náà jẹ Rónkẹ́ ń gbé àjẹ́ wá sí i, ó dẹ̀ kú sí ààfin, ó dẹ̀ kú sí ààfin, ó dẹ̀ kú sí ẹ̀ẹ́n nílùú tí ayé dá yìí, tọ́lọ́run dá dáradára yìí. Wọ́n ní àjẹ́, wọ́n tiẹ̀ ṣe sọ, wọ́n ní àjẹ́ Rónkẹ́, àjẹ́ tí Rónkẹ́ máa ń ránṣẹ́ tó ń bá ṣiṣẹ́ ní ààfin pé ó kú lánàá. A sì rò pé nǹkan àwàdà ni, àfìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní explain bó ṣe dé ààfin. Ṣé rí iṣẹ́? Ọlọ́run máa kó Naomi yọ. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kàn kó yọ ni. Olúwa ṣeun. Pé kó o borí, wọn ló kú. Ikú ní ìgbẹ̀yìn, ikú lèrè ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ gbogbo battle tó wà nílẹ̀ yìí, wọ́n ní Rónkẹ́ sì kó ti wọ pé ààfin látàná yẹn, pé ààfin yẹn gbóná gan pẹ̀lú, wọ́n gbóná pẹ̀lú, wọ́n gbóná gidigidi pé everywhere. Wọ́n ní meanwhile pé àná yìí kan náà ní kí ló ń jẹ́? Wọ́n tún ní ṣe ni wọ́n ní ṣe ni Mariam pé àná ló tún confess gbogbo nǹkan tó ń ṣe. Pé kábíyèsí kó dáríjì òun torí wọ́n ti ní, wọ́n ní ààfin gbóná lánàá. Pé bí ìyẹn ṣe ń jẹ́wọ́ tiẹ̀ ní àṣírí títọ̀ òun yẹn náà tú tó ń jẹ́wọ́ tiẹ̀, ìyẹn ti olórí Rónkẹ́. Àbí irú túláàsì àwọn obìnrin tí kábíyèsí gbé sáàfin wò lélẹ̀. Kábíyèsí, Ọlọ́run á kó yín yọ. Àánú Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọkọ̀ Ọlọ́run á kọ́ yín láti mọ̀ ṣe. Gbogbo ogun yìí pátápátá ó máa di àfihẹ́yìn ni. Wọ́n ṣe máa ń sọ, wọ́n ní ó máa di àfihẹ́yìn tẹ́gùn fiṣọ. Ogun kan kò lè lé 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 kó borí ọwọ́ Ọlọ́run. Ọlọ́run máa ṣe. Ẹ̀yin èèyàn, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like. Kẹ́ dẹ̀ bá ṣe ètò kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.